Dédé ìwòyí, orúkọ tèmi ní Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Mo tẹ̀ ń drive lọ́sìn ni mo wá gbọ́ orin kan, ó rẹ̀ pé Mohbad ló kọ, "May his soul rest in perfect peace." Ó ní tójú bá yọjú kí ohun kó má ṣe yẹ̀. Mo wá rẹ́rìn, mo ní àwọn òwe ayé àtijọ́ nìyẹn. Ah, not every time, but most of the time, tójú bá yọjú, nǹkan tẹ́ promise ara yín ó máa yẹ̀ ní nowadays o, because ẹlòmíì nǹkan tó jẹ ló mọ̀. Àwọn tógìrì ò bá lánú gbà míì, aláǹgbá kò lè ráyè wọbẹ̀. Ọlọ́run má fi oúnjẹ wa síbi tó máa ní wá lára. Àdúrà ńlá ni ó yẹ ká máa ṣe, àmín. Ah, wọ́n ní ẹni tọ́rẹ̀ẹ́ bá dà kó má ṣe bínú, abínibí ń da ẹni. A lot of things is happening nowadays. Poverty, àìróúnjẹ. Ẹlòmíì náà, from time to time náà, from the beginning of their life, wọn ní integrity. They can't promise you anything and hold up onto it. Wọ́n máa dà ẹ́. Ìgbà míì wọ́n máa ń sọ pé tí èèyàn bá gún wa, tó bá fọ̀bẹ gún wa lẹ́yìn, tá a bá kọjú sẹ́yìn ká wo ẹni tó fi ọ̀bẹ gún wa, ẹni tó fi ọ̀bẹ gún wa, ìyẹn gangan ló matter ńgbà míì. Ó lè jẹ́ ẹni tó jẹ́ pé ẹ ta trust pé kò lè ṣe jàǹbá fún wa ló di ọ̀bẹ yẹn mú tó fi gún wa. But upon everything, because sometimes we focus on people, nǹkan tó ń ṣe, we tend to focus on ourselves, nǹkan táwa náà ń ṣe sáwọn ọmọlàkejì wa. Do we have integrity? Màá béèrè lọ́wọ́ ara mi, ṣé mo ní integrity? Ṣé mo máa sọ̀rọ̀ wọ́n máa rí bẹ́ẹ̀? Ṣé mi ń purọ́ mọ́ èèyàn? Ṣé mi ń ro tọmọlàkejì mi síbi lójú wọn? Ṣé mo ń ṣe dáadáa lẹ́yìn wọn? Ṣé mo ń ṣàbùrú sí wọn? Ṣé mo ń fẹnu bà tọmọlàkejì mi jẹ́? Ó yẹ ká máa béèrè lọ́wọ́ wa. Nǹkan táwọn òyìnbó ń pè ní reflection yẹn. Sometimes we sit down and reflect on our life. Báwo ni mo ṣe jẹ́ sí ọkọ mi? Báwo mo ṣe jẹ́ sí aya mi? Báwo mo ṣe jẹ́ sí àwọn ọmọ mi? Báwo mo ṣe jẹ́ sí àwọn ẹbí mi, àwọn ọmọ ìyá mi, àwọn ọmọ bàbá? Ẹlòmíì nínú wa láwọn ọmọ bàbá. Báwo la ṣe jẹ́ sí wọn? Ṣé bá ṣe ń rò sáwọn ọmọ ìyá wa náà la ṣe ń rò sáwọn ọmọ bàbá wa? Because sometimes a máa máa rò pé àwọn ọmọ bàbá wa wọn ò fẹ́ràn wa. Abínibí kò kan tàánú o. Ẹni tí Ọlọ́run bá rán síyàn ló ṣèyàn lóore. Some people wọ́n ti pàdánù ọmọ bàbá, ọmọ ìyá mi, ọmọ ìyá mi. Wọ́n ní abínibí ó ń da ẹni. Ìwà ló yẹ ká máa wò lọ́wọ́ everybody, whether my husband, my wife, my kids, my friends. Ìwà wa, actions bí ọ̀rọ̀ olóyìnbó ló yẹ ká máa wò. Kì í ṣe nǹkan tá a bá sọ sẹ́nu, tá a bá sọ látẹnu wa jáde. Ọlọ́run máa mú gbogbo wa. Tá a bá ṣe ń wá àwọn èèyàn pé wọ́n ń ṣe aburú, ló yẹ ká máa wora wa náà pé ṣáwa náà ń ṣe aburú sọ́mọlàkejì wa. Tí ọmọlàkejì wa tó bá achieve something, báwo la ṣe máa ń feel? Ṣé inú wa máa ń dùn àbí inú wa máa ń bàjẹ́? Ṣá máa ń gbàdúrà kó pàdánù nǹkan tó ní? Ó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, because we tend to focus on people. A ti gbàgbé pé ashes, when you throw it out, some of them will fly back to you. Boomerang lọ̀rọ̀ alẹ́ ayé yìí. Gbogbo nǹkan tá a bá ṣe, ó máa lọ, ó máa lọ báyìí, ó máa wá bá wa. Àná àṣegbé kò sí láyé yìí o, àṣepamọ́ ló wà. You can be covering yourself with blood of Jesus. Is Jesus in you? You can be covering yourself with Allah. Is Allah in you? Ṣé à ń ṣe sọ́mọlàkejì wa bá ṣe fẹ́ kó ṣe sí wa? Ó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa from time to time, because we tend to gbàgbé pé ìgbà míì bá bá ṣe ṣe sáwọn èèyàn, especially ní kọ̀rọ̀, lọ́lọ́run máa fi ṣèdájọ́ fún wa, because a lot of people can fool you. And wọ́n máa ń sọ ìdọ̀bálẹ̀ kì í ṣe wà. Some people, they will be nice to you torí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹni, not that they genuinely like you. Some people are envious of other people's achievements.
Are you working on your own? Òun wo grass oní grass po green. Ṣé òun water grass tiẹ̀? Ṣé wọ́n gbé ọbẹ̀ léná nílé kẹfà, ó gbómi ẹ̀bà léná nílé tiẹ̀? Ìka yìí kò dọ́gba. Bọ́lọ́run ṣe ń pín, ó yàtọ̀ síra wọn. But ọ̀rọ̀ mi lónìí ni pé let us have integrity. Ìwọ ẹlòmíì, nǹkan tó jẹ lọ́wọ́ báyìí lọ́mọ, tó bá ti yí padà, tó bá lè fún wọn mọ́, wọ́n tún shift. Á lọ sọ́dọ̀ ẹlòmíì, wọ́n máa fẹnu bà ti ara wọn jẹ́ láì ṣe tí wọ́n bàjẹ́. Ọlọ́run má mú gbogbo wa. Ìkà ò dá láyé yìí. I will keep saying it. Not that I'm perfect, but I will never intentionally hurt anybody. Mi ní robi sọ́mọlàkejì mi, torí mi fẹ́ kí ibi wá bá mi, mi dẹ̀ fẹ́ kí ibi bá àwọn ọmọ mi, mi fẹ́ kí ibi bá àwọn àbúrò mi. But there's something called generational curse. Some people, they don't believe in it. I so much believe in it. That's why mi fẹ́ ṣe nǹkan burúkú sílẹ̀ fáwọn ọmọ mi, because a lot of things tó ń ṣẹlẹ̀ sí wa ń gbà mí, ó lè jẹ́ through our parents wa. Ọlọ́run má mú gbogbo wa. Nobody is perfect. Àdúrà ni ká máa gbà kọ́lọ́run má fi ẹ̀ṣẹ̀ àwọn òbí wa, kó má fi bí wa, kó má fi tiwa bí àwọn ọmọ wa, kọ́lọ́run kó pérè tó dáa fún wa. Bọ̀ ká má ṣàbùrú sọmọlàkejì wa, ká má ṣèkà sọmọlàkejì wa, ká má máa gbàdúrà pé nǹkan tọmọlàkejì wa ní kó pàdánù ẹ̀, because whatever you put out there, eventually one day will come back to you. Orin tí mo gbọ́ yẹn ló yẹ kí n sọ̀rọ̀ o, but mostly àwọn ọ̀rọ̀ tí mo máa ń sọ, it just comes to me, or mo gbọ́ nǹkan, or ìgbà míì tí máa lọ kí àwọn patients mi, tí máa kàn gbọ́ nǹkan nìkan ní ọ̀rọ̀ lẹ́nu wọn, màá wò pé ó lè kọ́ àná lọ́gbọ́n, màá fi sọ̀rọ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.